Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Traffic ti pọ̀ lẹ́yìn àwọn táwọn dúró dègùn ò lè kàn wá lára níbà yìí láéláé.
Ọkùnrin gan, ọkùnrin jọ àwọn.
Wọ́n lọ ń bọ̀ sí wọ́n tẹ̀lé wọn. Ètú wọ́n ní àwọn tó fẹ́ tó.
Ó yẹ kó sọ fún wa yẹn pé ó fọ́ orí àárín báyìí ni. Ah, àwọn èèyàn á ti wo Báyọ̀ pàṣà. Ah!
Okay, from this way. Yeah, let it go. Okay, then.
Wọ́n ti wọ́n fọ́nì lọ wípé ìdáwà láti ọmọ tó bá yìí lọ́pàá ní ìwájú tó wà nígbà
Yeah,
A ti dàgbàdo ló báyìí.
Casey. Casey.
Fẹ́mi.
Five minutes. Okay.
Ọ̀nà àti ẹ̀ ọ̀nà tí ń wẹ̀rẹ̀ láti máa rí ẹnu.
Want to talk to me?
Ṣó ti yá?
Are you ready?
Yeah.
Sorry, sorry, sorry. Okay, sorry. Sorry.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.